Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjayà ìjayà ó pọ̀ tún jẹ́ kọ́mọ̀ ògo ló jí ẹ lóru. Àánú Olúwapọ̀ àjíà ògo ló jí ẹ lára òru. Bàbá èṣù bá mi sọ, àgbẹ̀kẹ́ ògo ló jí ẹ lóru àná. Pàdé láti mẹ́sì, àbẹ́sì, ògo ló jí ẹ lóru. Láti mẹ́sì, ògo tí ẹ tẹ̀lé àti tèmi nìkan ṣoṣo. Àgbẹ̀kẹ́ àwọn ọ̀tá ẹ̀wọ̀n débi. Àgbẹ̀kẹ́ ògo tí ẹ tẹ̀lé ẹ wọ wọn. Àgbẹ̀kẹ́ kọ́mọ̀. Ọlọ́run láti Ọlọ́run láti láti àgẹ̀lì tọ́lọ́run rán sí mi. Sọ fún Báyọ̀ kó palẹ̀ mọ́ ilé tuntun. Láti ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Èèyàn tó ká kú ìkọ́dẹ̀ dàda mẹ́sì bẹ nínú ilé. Ẹ̀yìn mẹ́sì ẹ̀jẹ̀ kíkọ́ lọ́rùn. Màmá kùmọ̀ ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Ọlọ́run mẹ́sì mẹ́sì. Bóyá bá mi sọ fún tọ́ka ń dún. Ẹ̀ àwọn bọ̀bọ̀ ọjọ́ yẹn máa rí o àrùn sọ̀rọ̀. Rí mẹ́sì yálàyà àgbékẹ́ adé ìyá tèmi mi ò lè gbé láti mímọ́ ìyá mi bí. Ẹni bá gbé ní ìjáde tó mẹ́sì òun ni nọ́mbà wá sọ́pọ̀ tàbí tó bá gbọ́ láti tó bá gbọ́ mẹ́sì mẹ́sì o tipẹ́tipẹ́ years ago ló ti dúró tì mí. Igi lẹ́yìn ọgbà. Èmi ò dẹ èmi náà lórí àkọlẹ̀ kọlẹ̀ kọlẹ̀ wọ́n ń bínú wọ́n ń bínú tọ́ka ní wọ́n wá ń bínú ọ̀run wọ́n kàn ń bínú orí ni wọ́n lọ fi fìlà dé bàdí Elédùmarè ìṣọ́lá ẹ̀ ẹ̀ lè fi ṣe kọ́kọ́ àláyé ó ti gòkè kábàárà tó já ibi wọn rí o wọ́n kí béèrè lọ àwọn tèmi kọ́ fọwọ́ sí láti sọ fún ibi wọn bá ti wù ó dúró bẹ́ẹ̀ orí àìsàn máa nẹ́ òtútù ìmẹ̀jà lálẹ́ odò àìgbọ́n láti sọ́kàndù orílẹ̀ tuntun tàbá tó ṣí gbogbo kọ̀m̀pútà village ṣáyẹ́fẹ́ kíkó lè tíjọba bàbá onílé gbogbo koríko bẹ́ẹ̀ni bá ti bẹ̀rẹ̀ ṣanṣan sọ fún Mercy èkó orógbó Agége wà o onílé gbogbo ògo Mushin ṣanṣan sọ fún ọdìdé ogun ṣanṣan sísè àti mi divine sọ fún Mercy àyèdè mama ju wọn ògo Mushin èèyàn náà ti la ọ̀gá ọ̀gá èèyàn tọ́ka ń bí èèyàn bọ̀ sílẹ̀ láti spa òyìnbó elépo màrè òyìnbó elépo màrè ṣàìtàn bá mi sọ pé àgbègbè o àyà mi yóò lọ ìbá àti tèmi ìyá mi gangan gangan èèyàn ṣàìṣà mi gangan ìkíríkà divine divine ó yàtọ̀ sí wọn àyà mi wà olórí Dayọ̀ láti tọ́jú Bídèmí Mustapha láti eléyìí tún yàtọ̀ tọ́ka dúró láti àìsàn wa neck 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 ojú mi rán mọ́ èèyàn lára bá ṣàìṣe ṣàìṣe skìskẹ́ kàlàsárì sí kò sí kẹ́ ìyá bẹ̀ ṣàìṣe ẹgbẹ́ yìí láti ẹ̀mọ̀ kówó mi lọ́dọ̀ yín bọ́dúnbọ́dù ni mo máa ń gbà á. Èyí tẹ̀ ṣe ń ṣe sí bọ́dúnbọ́dù ló ń pẹ́ lẹ́yìn yìí.
Ní wọn bó ṣe máa ń gbà. Ó máa mí ó láti.
Ó ti bà mí, lọ́dún bọ́dún ló ń gbé wá, àwọn eléyìí ò ṣẹ́rú owó.
Èèyàn tó kúkú ń gbọ́ aláṣọ tí pé nígbà tí gbórí bóyá bẹ́ẹ̀
Àwa nà bí ẹni bóun ló ń náwó.
Làlàbà làlàbà sọ fún ṣáà tèmi bá ti rí nàtí láti ìgboro.
Òfé mi ti so.
Bọ́dún bọ́dún lówó onílé gbogbo ọmọ Mùsùlùmí. Làlàbà. Èèyàn ṣáà. Jésù lónìí, àìlọ́sí. Ọlọ́run lónìí, ilé tàbá ṣíbóyè bẹ́ẹ̀ sọ stage. Bàláyì. Láàbà mi débi. Àwọn ẹlẹ́ yìí lọ́jí tó fi lọ́wọ́lọ́wọ́. Ọba máa sọ mọ́ náà sí ọjọ́ iṣẹ́. Wà ní mi lọ́la, kò lè gbogbo nírọ̀. Lọ́lọ́bà, bàbí gbọ́dọ̀ àwọn sọ́síbẹ̀ bídèmí. Ọ̀gá lóní wá rí mi lọ́la láti sọ fún bọ́ọ̀sì. Onírọ́bà tíkè
Aṣọ pé kò yí sí. Onírọ́bà aṣọ pé kò yí sí.
Àlàbà Bídèmí.
Àwọn olùkọ́ bẹ́ẹ̀ tó ní lọ́wọ́.
Bọ́dù bọ́dù lówó mi. Ó ti bá tí mo ti jẹ́ mẹ́. Ṣé nígbà tí bá tún wá bá bọ̀ lábúlé ẹ̀ka? Àbódìgbà tó bá fẹ́ sílé. Bóyá bẹ́ẹ̀ sọ ṣe mo ti sọ. Ẹ ti mọ̀ ìgbó bá wù í lẹ máa rán mi dé. Bàláyì. Ilé olókè méje òṣèlú kọ́mọdé ṣe ní
Àgàgà ọmọ ìkókó.
Congratulations for me. Ọ̀ya ọ̀rọ̀ wà rí ará àdúgbò. Mo ti dá sábì ròde. Ọlọ́wẹ̀ onílé gogoro. Onílé gogoro bí mo ṣe. Ọ̀rọ̀ wà rí ará àdúgbò. Yíba mo ti dá sábì ròde. Ọlọ́wẹ̀ onílé gogoro. Yíba torí kò sọ pé onílé gbogbo ni mo ṣe lọ wá jáde. Dọ́bẹ̀. Ọ̀rọ̀ tàrí ará àdúgbò. Dọ́bẹ̀ mo ti bá aṣọ mi ràdé láti sọ fún ó pè é lónílé gogoro. Lónílé gogoro. Tọ́ka tó òyìn bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Láti bá mi sọ fún. Onílé gogoro. Ìyọ̀dé ní ìdásí. Tọ́kàndú máa sọ fún wọn wípé wọ́n rí kankan.
Wọ́n ti rí kankan.
Olúayé Olúayé àwọn ọmọ sọ́jú. Bámi sọ fún Fẹ́mi Davis. Fẹ́mi Davis sọ fún Olúayé ibi mo bá kọjá. Àwọn kan bá bẹ̀ sọdá. Fẹ́mi Davis oúnjẹ tó mára wa dán. Olúayé àwọn kan jẹ tẹ̀mí bọ́. Òkú jẹ́ bàbàrà tó lè fún wọn gángan náà tì ló fi ṣàrà fẹ́yìn tọ́kadú torí ọ̀rá àdùnkàdì. Tọ́kadú sọ fún bọ̀bọ̀ wípé irú ìrírí lọ́dẹ
Tí mo rí làwọn kan rí.
Ẹ̀
Ṣùgbọ́n àánú tí mo rí làwọn kò rí gbọ́.
Irú ìrírí
Tí mo rí làwọn kan rí.
Tọ́kadú
Ṣùgbọ́n àánú
Tọ́kadú sọ fún bọ̀bọ̀ mi tó jẹ́ láti Alájì Alájì àwọn bọ̀bọ̀ ọjọ́ yẹn máa rí o náà. Sọ fún Tíkẹ́ àwọn paparazzi ọlọ́jọ́ yìí. After party, a máa ṣọjọ́ bí ẹ̀. Ní 2, 3, 4 after party ní Lẹ́kì lálẹ́ yìí ní Lẹ́kì. Yé bọ́dù bọ́dù ni yé tọ́kadù bó ṣe máa ń ṣe àsọ̀rọ̀ṣẹ́ onílé gbogbo èèyàn tí láti láti yìí. Tọ́kadù tí wọ́n ti rò pé láti gbé kiri kò lè bá wọn jẹ́ ní ọmọ òun padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ àbí ambassador ambassador ni ambassador nọtí nọtí spa gas.
Ó burú. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.